People of Lagos State, the center of excellence and state of aquatic splendor, came out in their very impressive numbers to celebrate 5 years of the passage of the late Oba Yekini Adeniyi Elegushi, the Elegushi of Ikate land in Lagos. An illustrious son of Lagos State, Oba Yekini Adeniyi Elegushi will be remembered as an influential monarch who was highly respected among the Ikate leaders of thought in the Etiosa area of Lagos State. The late Oba Yekini Elegushi of Ikate land was the first to be crowned as the monarch of Ikate land. It's on record that his tenure witnessed the investiture of many white-cap chiefs. Through his benevolence and kind-heartedness, a number of people, both Christians and Muslims, were sponsored on pilgrimage to the Holy Land, while scores of indigent children benefited from award of scholarships to further their education both locally and internationally. The late Oba Yekini Elegushi has indeed left worthy legacies which his children will do well to build on. His Royal Majesty Oba Said Ademola Elegushi, his son, who succeeded him, is already, like his late father, discharging the role of a dependable rallying point for the entire Elegushi family and also relating very closely with his brother monarchs, even beyond Lagos State. That's why the fifth year remembrance of his late father was attended by monarchs from Ogun, Oyo, Ekiti, Ondo, Kwara, and other states across the country. Dignitaries that graced the fifth year remembrance of the late Oba Elegushi of Ikate land included former Lagos State Governor Senator Bola Tinubu, wife of Lagos State Governor Dame Abimbola Fashola, the Deputy Governor of Lagos State Princess Orelope Adejoke Adefulire, the Speaker of Lagos State House of Assembly Honorable Adeyemi Kuforiji, former Inspector General of Police Mr. Musiliu Smith and wife, and other dignitaries. Also in attendance were members of the executive, legislature and judiciary of the Lagos State government, as well as a huge number of traditional rulers. The late Oba Yekini Adeniyi Elegushi, the Elegushi of Ikateland and environs, Kusenla II, joined his ancestors on the 18th of November 2009 at the age of 69 years. The remembrance activities began with a special prayer session. This featured Muslim clerics offering supplication to Almighty Allah to continue to grant the soul of the late Oba Yekini Adeniyi Elegushi of Ikateland eternal rest in his bosom. The prayer session, which also had a sermon, was preached by the renowned Muslim cleric Sheikh Suleiman Farouk Onikijipa. The Muslim cleric looked at the exemplary life of selfless service to humanity that the late Oba Yekini Adeniyi Elegushi lived. He admonished his children and others to emulate him. The Muslim cleric said that the late Oba Yekini Elegushi will live in perpetuity in the hearts of all those whose lives he had touched positively.
Bàbá tó bí kábíyèsí ló ṣiṣẹ́ kalẹ̀. Bàbá náà ṣiṣẹ́, ó sì ṣe wàhálà. Akíkanjú sì ni bàbá náà á ṣeré ni. Ọlọ́run sì gbàgbé olóore ló fi wá ní kọ́ni orí báyìí. Àwa afọlọ́ Ọlọ́run bí Ọlọ́run àfààní ẹ̀bẹ̀ Ọlọ́run tí ò ní kú, ọba tó jágbàlagbà ni a fi jágbọ́ Ọlọ́run bí Ọlọ́run. Àwa fi àwọn kọ̀ọ̀kan tó ṣe lágbà lórílẹ̀ tó ní wọ́n dàgbà. Ọ ìfẹ́ ni ẹ̀sìn kọ́. Ọlọ́run ẹni bá wọ Ọlọ́run nínú wọ́n sá dàgbà pẹ́ lórílẹ̀ ayé. Àfirú àwọn bẹ́ẹ̀, àfi wọ́n bí Ọlọ́run, àfi wọ́n bí Ọlọ́run, àfi wọ́n bí Ọlọ́run. Ọlọ́run mọ́sá jẹ́ kábíyèsí wọ́n dàgbà.
He concluded that the mammoth crowd that assembled in his honor to remember him is a clear testimony that the late Oba Elegushi was loved by his people.
Bàbá wa yẹ kí bàbá ti lọ ọ̀dọ̀ Ọlọ́run ọba, àwọn ti lọ, wọ́n ti iṣẹ́ tí wọ́n ti kó bẹ́ẹ̀. Ìjọ tó àti wáyé láti máa páàkù léèyàn bá tara ẹ̀jẹ̀ ló kù torí ọmọ bó ṣe débí. Ìyẹn náà ní túmọ̀ sí pé òní máa bó ṣe lọ. Tó ọba tí wọ́n tètè máa pé òyìn sí, ó tètè wá ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀ láyé kó tó kú. Rìsọ́ọ̀tì tó ọba wá ṣe, Ọlọ́run máa fi hàn lẹ́yìn rẹ̀. Bàbá wa tó lọ, ọ̀ àìpé bàbá yẹn ṣiṣẹ́ kọ̀dẹ̀ ṣe ń torí kárí. Bí sẹ́ gbangba ṣe wá tó, bọ́bá jẹ́ náwó bá tó náwó, o donate 10 million, 5 million, Kíníkan mílíọ̀n àbọ̀ jẹ́ òun ṣe dá máa ṣàwọn akẹ́kẹ́ sí kọ̀kọ̀ tí ò sẹ́ni kankan bẹ̀ láàrin àtọ́pẹ́ ìwọ àtọ́lọ́hún lẹ́jọ́ mọ́.
Ọdún 5 lórí àlééfà wa, abẹ́rẹ́ nǹkan ọba lábínú àṣàṣì ó bá wa ṣe kábíyèsí o àti gbogbo.
K1 The Ultimate, Wasiu Ayinde Marshall, performed at the fifth year remembrance party for the late Oba Yekini Elegushi of Ikateland.
Kábíyèsí ọba tó sáyà mi. Ọ̀rọ̀ iwájú ikú yàrá mi kú mi àyàn. Àwọn kábíyèsí Elégùṣì ọlọ́kọ̀ lórí omi ikú yàrá mi kú mi. Ọba tó sáyà. Ọlọ́run tó sáyà mi ọlọ́pàá tó fọ wọlé. Ọkọ̀ àyìnbó tó ṣáà ní ọ̀la tó ṣòro bàbá dé ṣìlọ. Bàbá tó lámì lẹ́kọ̀ọ́. Ikú yàrá mi kú mi. Ọlọ́pàá tó ọkọ̀ ọ̀tà wọlé. Olúwa wọn kí ẹ̀ àyìnlẹ́ o. Ẹkú adùn lóṣè. Èmi la ṣe lẹ́lẹ̀ ọdún 5 tá à ń ṣe lẹ́dẹ̀ bàbá kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Kábíyèsí Yẹ̀kínní lẹ́bí. Bàbá wa sùnre bó dọ̀rọ̀ bàbá o. Eléyìí ní káàlẹ̀ mú. Àwọn ọmọ ọdún lọ́ba ń pa ẹ̀wà kú àdúgbò lóṣè. Kábíyèsí ó kì í yẹ kú àdúgbò lóṣè ọba Adémọ́lá. Ẹkú kú àfẹ́ ẹ̀rọ̀kọ̀ bàbá yẹn kí ní Elégùṣì. Adébí sùnre bó dọ̀rọ̀ bàbá o. Òye yìí kàmí ààrẹ mọ́. Òye yìí kàmí ààrẹ mọ́. Ìbẹ́bẹ́.
The late Oba Yekini Adeniyi Elegushi, the Elegushi of Ikateland and environs, was a very committed fan of the Bisi Olatilo Show, who holds the program in very high esteem. In fact, the late Oba Yekini Elegushi was like a father to the producer of the Bisi Olatilo Show, with whom he had a very close relationship. From the BOS archives, we serve you the wedding of two daughters of the late Oba Yekini Adeniyi Elegushi, which took place in 2007, 7 years ago today. Governor Babatunde Fashola, who had just been sworn in as governor of Lagos State, and Asiwaju Bola Ahmed Tinubu, who had just left office after his two terms as governor of Lagos State, were among the dignitaries at the event.
Ọlọ́run ní fi ẹ̀yin náà bú wọn. Ẹ̀ní jẹ́ ìyàwó burúkú nílé ọkọ yín o. Ẹ̀yin ọkùnrin, àfúnyín lọ́mọ ní o, àfúnyín lọ́rẹ́ o, àdẹ̀fúnyín lẹ́rú. God Almighty àfọwọ́sẹ̀kẹ́ yín, gbogbo tẹ́yìn náà máa fi ṣe ayé yín, Ọlọ́run àfúnyín o. Láfàtíà.
Check out Ayo Balogun's music 7 years ago. And of course, Kabiyesi, the late Oba Elegushi, and Asiwaju Bola Ahmed Tinubu on the floor. May Allah continue to grant the late Oba Yekini Adeniyi Elegushi Al-Jannah Firdaus.